Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò Ọ̀rọ̀ tó ń Lọ lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Ẹ kí akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, yálà ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni àbí ẹ wà ní òkè òkun, akínyìn kú déédéé wòyí. Ẹlòmíì ẹ̀yin wà lọ́sàn-án, àwọn kan wà lóru, àwọn kan wà ojúmọmọ. Akí gbogbo wa káàbọ̀ sórí àkọ́tún ètò tòní. Iléeṣẹ́ tó ṣagbátẹrù ètò yìí, àwọn iléeṣẹ́ tó ṣe nàpa àwọn ló jẹ́ kó ṣeéṣe fún àwa àti ẹ̀yin láti fi ojú kọ ojú ní àkókò yìí. Adúpẹ́ lọ́wọ́ wọn. Iwájú iwájú tọ́pẹ́ ẹ̀bì tí ń ré sí báyìí, iwájú iwájú lẹ́ẹ̀máa lọ lágbára láwùrà bí ẹbí tẹ̀ tí wàá mú owó tí ẹ fi ń ṣagbátẹrù ètò yìí, lágbára Ọlọ́run Ọba mi àgbàná báyìí kò ní wọbẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ọlọ́wọ́ bọ́tìnì mi náà, mo dúpẹ́ lọ́wọ́ yín torí láìsẹ́yìn ohun mi wo làwọn aráalé fẹ́ gbọ́. Adúpẹ́ lọ́wọ́ yín. Ọdún Ayọ̀ ọmọ Adélérè, ọmọ ọlọ́yọ̀ òjò pàṣẹkẹrẹmọdé, ọmọ Àtìbà, ọmọ òṣòkọlà lábẹ́lẹ́rú òṣòkọlà tí ó mọ̀ mí òun ní ó pè mú wò làwọn náà ni mò ń kí káàbọ̀ sórí àkọ́tún ètò ti tòní. Ẹ mọ̀ pórí ètò àkọ́tún Ọ̀rọ̀ tó ń Lọ láti máa mú àwọn ọ̀rọ̀ tó jáde lọ́lọ́kan òjọ̀kan, láti máa mú wọn wá tá àtijọ́ ní àǹfààní láfọ ọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀. Ẹ láǹfààní àti pè wọlé, ẹ dẹ̀ lè fi comment yín ránṣẹ́ ní comment section. Ẹ jẹ́ ká mọ ìhà tí àwọn ọ̀rọ̀ tá a bá mẹ́nubà lónìí tó bá kọ sí yín, yálà lágbo òṣèlú ni ẹ bóyá lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ olóyìnbó á ní generally, ẹ láǹfààní àti dá sí i. Tàkókò yóò wá níyàtọ̀. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ gbádùn ẹ ìgbùndùnmúdùn tó wà nínú egun ti àkókò yìí. Níbo mò ń lọ lọ́jọ́ tòní? Ibi tí mò ń lọ ò jìn, àmọ́ ibi tí ń ṣe bí ẹni fi ẹsẹ̀ dé òun ni ó fẹ́ ṣe bí ẹni pọ̀ díẹ̀. Mo gbéra pa inú ẹgbẹ́ òṣèlú APC tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni mo gbéra tí mo lọ bẹ̀. Ńgbà mo sì débẹ̀, ẹ̀dá ẹ jẹ́ ń bá yín dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ fi tó ń létí. Wọ́n ní two good heads are better than one, bólóyìnbó ṣe pè é nù. Àwọn ẹgbẹ́ APC lápapọ̀ tí wá bọ́ta, wọ́n ní iṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ tó ń jà ràìnràìn, ibi tí àwọn ẹgbẹ́ kan ti sọ pé ẹ Arẹ́gbẹ́ṣọlá kò nu ẹgbẹ́ yẹn, kinní kan ṣe kinní kan ni ẹni ẹ̀tú dànù, irọ́ ńlá àṣà tí ò ní kàn wọn ni o. Kò kúrò ẹgbẹ́ òṣèlú APC lánìtọ̀ tápọ̀ ò bá ṣe sán èèyàn ká lórí ni. Wọ́n ní òòṣà bò bá lè gbè mí, ṣebí wàá ṣe mí bó ṣe bá mi. Wọ́n ní irọ́ ni APC ń gbà ọ́. Arẹ́gbẹ́ṣọlá kọ́ ló fẹ́ gbẹ́ sílẹ̀ o, àwọn làwọn ní wàá máa lọ èyí tó ṣe tó àkókò pò wà nù ẹgbẹ́ ọ̀hún àmọ́ wúlò ẹ̀. Wọ́n ní kí ni ìwúlò orógbó ẹ̀gan apá kò láwẹ́ ajẹ́ okòrò atúní àtúndóda igi tó ṣàjáde látara ẹ̀ ó ṣàyẹ̀ká tiẹ̀ fi lè dáná. Olùkóso tún bọ́ ta ọ́nà ọmọ ìyá òun ni òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. Wọ́n á ní ìsọ̀rọ̀ báyìí òun nìgbèsì àwọn ọmọlúàbí progressive ẹgbẹ́ yẹn igun Arẹ́gbẹ́ṣọlá. Ńgbà tí ẹgbẹ́ òṣèlú APC bóde tó sọ̀rọ̀, wọ́n ní kò sí wàhálà, ebe yìí sọ̀rọ̀ ni, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ́yìí, àwọn ọ̀wà kan wà tẹ́ ń wùnú ẹgbẹ́ yìí tí ò bá ní lára mu tó, àwọn ìwà tó jẹ́ pé tó bá tiẹ̀ jẹ́ ẹ̀yàn lásán ló wúwà, ó yẹ ká bá wí ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Malam Nasir El-Rufai, àwọn náà bòde lẹ́nu lọ́lọ́ yìí táwọn náà sọ̀rọ̀ pé ṣé ẹ rí bọ́n tiẹ̀ ṣe ń darí ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún gan kò fẹ́ẹ̀ yé ni mọ́ báyìí. Gbogbo àwọn ìlànà tó wà nílẹ̀, gbogbo àwọn àlàkalẹ̀ blueprint tá a gbé bọ́ta, kò wá sí kankan nínú ẹ̀tẹ̀ tẹ̀lé mọ́. Ẹ má gbàgbé pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà làwọn tó ń sọ̀rọ̀ yìí o. Nígbà tí Àtíkù bóde tó ń sọ̀rọ̀, àwọn kan nítorí pé kò wọlé, e dey pain am as e dey sweet us, e dey pain dem. Àwọn kan ní ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí pé ó jẹ́ ẹgbẹ́ olóṣèlú alátakò àti pé ó tiẹ̀ gbé gbààbò ṣùgbọ́n kò wọlé, léyìí tó túmọ̀ sí pé opposition ló ń sọ̀rọ̀, ẹ má gbọ̀rọ̀ ń wọlé. Bẹ́ẹ̀ ìgbà tí olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party náà bóde táwọn náà sọ̀rọ̀, ìkànkan náà làwọn èèyàn ń sọ pé tọ̀ nítorí pé ẹ̀ sínú ẹgbẹ́ yìí ni, tó bá jẹ́ pé ẹ wà nínú ẹgbẹ́ yìí ẹ̀ ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Tọ̀ kí ni ká ti wá pé títí Nasir El-Rufai tí ṣọmọ ẹgbẹ́ òṣèlú APC, olóyìnbó ní bona fide candidate ẹ̀hẹ́n tó jẹ́ ọmọ ojúlówó ẹgbẹ́ òṣèlú APC, tó tún wá bòde tó wá sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ lórí ètò ìbánisọ̀rọ̀ Daniel Bwala, ebi wọn ní wọn lè fìyàn joyè àwòdì kó má lè gbádìí ẹ̀, òun náà bọ́ta ó sọ̀rọ̀. Ó níṣẹ́ rí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ó ń ta yín lára torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò fi yín sí inú ìṣèjọba rẹ̀. Ẹ dákun, èwo gan la fẹ́ tẹ̀lé gan nu gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Tó bá tún wá jẹ́ pé ó wà lára àwọn tí yóò bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìṣèjọba rẹ̀, tó tún wá bóde tó sọ̀rọ̀, ìǹbo lẹ́ẹ̀tún yí ọ̀rọ̀ ọ̀hún gbà? Wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni. Ṣé ẹ ti róòótọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí tá à ń sọ ń pa èyí tó bá ẹ bàyàn bí ìgbà tó bá mú sílẹ̀ jàmà tán ẹ gbàyàn lórí ni. Àwọn ọmọ ẹgbẹ́ APC ọ̀hún wá ń dìde báyìí náà wá ń sọ̀rọ̀. Ibi tí arokọ̀ sí kọ́lẹ̀ gbé wa lọ, ẹ ti gbé wa ṣàbàyè, ẹ ti gbé wa lọ bí tá àti ẹ̀ fọkàn sí rárá rárá àti rárá. Kì í ṣe nǹkan tá a jọ jókòó tá a jọ sọ̀rọ̀ ń pẹ̀, kì í ṣe nǹkan tá a jọ sọ lẹ́ ń ṣe yìí. Eyín ló wá mú ẹgbẹ́ òṣèlú Ọmọlúàbí Progressive tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn-ún lábẹ́ ìṣàkóso Arẹ́gbẹ́ṣọlá wò pé ẹ tí apá ò bá ṣe sọ, a máa ń ka lórí ni. Oníkálukú kúkú pé gàrí ẹ̀ kàkà kí kinní kan ṣakápò ẹ̀ kù, oníkálukú ayé àṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ àgbọ̀mọlúàbí Progressive wa, ẹ jẹ́ àgbélọ́nú ẹgbẹ́ míì tó ṣe tán àti gbà wá tọwọ́ tẹsẹ̀, tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ wọn ò ní yí wa lóhùn. Ẹgbẹ́ òṣèlú APC tá a wà nínú ẹ̀ tó jẹ́ pé wọn ò ní dúró de gbogbo wa ká wà lórí ìjókòó, àwọn ọ̀kan apàṣẹ wà láì ṣe Baṣọ̀run Gáà òun ni wọ́n. Gbogbo ọ̀rọ̀ báyìí wọn ò tiẹ̀ ní dúró kí lédè, àwọn náà ń yọ èèyàn bẹ́ẹ̀ ń yọ jìgá, àwọn náà ń fìyàn bẹ́ẹ̀ láì tiẹ̀ gbọ́mọ̀ràn àwọn ọmọ ẹgbẹ́. Kí wá ń kókó ẹgbẹ́ tá a là ń ṣe tí ò bá ti lè sí pé àwọn tó jẹ́ adarí lè fi ara balẹ̀ gbọ́ igbe àwọn tí wọ́n wà nù ẹgbẹ́ ọ̀hún? Ẹjẹ́ àkókò máa lọ́nù lọ tiwa. Ìyẹn ní àlàyé ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ Ọmọlúàbí Progressive nígbà tí ẹgbẹ́ òṣèlú APC bóde tán ní ara ló ń ta wọ́n, ẹ̀ má wò kò sẹ́ni tá a bá nà wọ́n ní ẹgẹ́ ṣe ń kẹ́sẹ́ ní tàpá ìyálàyàtà ni wọ́n kiri gbóná bọ̀ ń kù tí ò ní fi gbogbo ara jíjó ìgàǹtì. Ìyún bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn àti ẹgbẹ́ òṣèlú APC. Ìmí tó wá dàbí rẹ̀ tí ń tún mẹ́nubà ń tàkókò yìí, òun ni ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbà kan rẹ́ẹ̀rí pé ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni mo fi mo ní gbé bọ́dì mi ń gbé lọ́bẹ̀, torí ibẹ̀ ni àwọn ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ ní jẹ́ kàyéfì ọ̀hún ló ti ń jáde wá lẹ́nu lọ́lọ́ta wà nínú rẹ̀ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ tá a mọ̀ sí Bísí Àkàndé, àwọn náà ti bóde báyìí. Bàbá sọ̀rọ̀, bàbá ní ẹ wò ó, dídákẹ́ mo dákẹ́ látijọ́ yìí kì í ṣe pé n ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n wọ́n ní tó bá tó àsìkò àti iṣu, ó di dandan kí fùrọ̀ là. Tẹ́ ẹ bá ní sọ̀rọ̀ lẹ́ni tí n bá ní n ò tí ì ṣetán tí n fẹ́ sọ̀rọ̀, á jẹ́ pàsìkò ọ̀rọ̀ ò tí ì tó ni. Gbénúgbénú tí ń gbé mi nù ò tí ì gbé mi dásìkò tó yẹ kí n sọ̀rọ̀. Àmọ́ ní àkókò tá wà yìí, ní sáà tá wà yìí, gbénúgbénú tó gbénú mi ti ní n sọ̀rọ̀ báyìí, ó sì dandan kí n túṣu désàlẹ̀ kòkò. Ṣé ẹ rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí à ń sọ̀rọ̀ nípa èyí tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Bábà ò mà fìdánú wọn bóde pé àwọn fẹ́ jẹ ààrẹ, tí ìbáṣọpẹ́ lọ pé àwa kìíní burúkú kìíní abẹ́ eégún burúkú abita pólì lẹ́yìn tẹ́ ń wò yìí. Ó níṣẹ́ rí lágbájá débẹ̀, wọ́n bá ààrẹ sọ̀rọ̀, ààrẹ mà bá wọn jà, ààrẹ fárígà. Tàmẹ̀dó débẹ̀ bákan náà lọ́mọ sórí làkàṣègbè gan débẹ̀, kò sí yàtọ̀ nu gbogbo wọn. Wọ́n wò pé à tá a bá mà díjú kẹ́ni burúkú kọjá lọ, tẹ́ni rèé kọjá lọ, àmà nímọ̀ ìran Yorùbá sì ló ní ipò ààrẹ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. A tún gbọ́dọ̀ lajú wálẹ̀ kí tàlùbọ́ tún kó wa tó bá ilé kó sí ajẹ́kó tún bọ́ mọ́ wa lọ́wọ́ lẹ́ẹ̀kan sínú. Ohun mọ ẹgbẹ́ra kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí mo sì gbọ̀nà ìlú Èkó lọ lọ́dún náà lọ́hùn-ún. Mo pe wò ó bọ̀bọ́ yìí, wọ́n ní kinní kan ẹ wọ́n fẹ́ ṣe kinní kan nùlú, ìwọ náà nílò gẹ́gẹ́ bí ẹni òun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ má jẹ́ àṣebáwọn, ìlera mi ń bẹ ń bẹ. Tá a bá sì sọ pé a fẹ́ dupò ààrẹ, olúwẹ̀ ní láti ní kinní tí wọ́n ń pè ní burújí owó kúkúṣì ego mọ̀ní kúdí kò sí. Àbá àbẹ́yìn lówó lọ́wọ́ ni. Bísí Àkàndé sì dá lọ́wọ́ ní iṣẹ́ oore tí ń bá ní owó lọ́wọ́, èmi àti Dangote lájọ máa fi gagbága. Àmọ́ ṣó orí nǹkan tí wọ́n gbé wá fún wọn yìí, má jẹ́ àgbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ. Ìran Yorùbá làárẹ̀ tọ́ sí, jẹ́ àgbẹ̀ ká gbà. Ọ́ ní tó bá ṣe ẹbọ, tó bá ṣètùtù, ó máa gbọ́ pé kọ́ ló kinní kan, eégún kinní kan, kọ́ lu ẹbọ kàǹkà, kọ́ lẹyẹ ńlá, kọ́ lu kinní kan làgbàjì.
Ó ní ṣùgbọ́n ńgbà tó ti jẹ́ pé ìran Yorùbá tó sì ń wá ẹni tẹnu tẹnu ẹ̀ tó dáńtọ́, tó ṣe kínní, tó ní kìmí nínú ìran Yorùbá, ìwọ náà lárò kàn sí i, má jẹ́ kínní yóò bọ́ ọmọ wa lọ́wọ́. Ó ní gbòǹ sọ̀rọ̀, bàbá dákẹ́ lọ sá o. Òun tiẹ̀ ń wò pé kí ni bàbá ó sọ. Ó ló ń bòun gbígbà yẹ pé bàbá ṣèṣe pé nǹkan ń ṣe yín, ẹni ń wájà orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ́rú wàhálà tẹ́ ẹ fẹ́ gbélé mi léjìká. Àmọ́ ńgbà bàbá ó sọ̀rọ̀ ni, ẹ kí ni ká wá sọ ń pa tẹsẹ̀ mi yìí? Kò sẹ́ni tí ó di ipò ààrẹ tó ní rìn pẹlẹbẹ abẹ́ ẹsẹ̀ gbọ́dọ̀ dé gbogbo àwọn ìlú tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lóun sì fi dá a lójú pé ṣé ìyún láàrin oṣù 6 ẹsẹ̀ ó sàn, má wulẹ̀ tí ẹ fòró, ìwọ kò sọ fún mi pé o ti gbọ́, o ti gbà wípé ó du ipò ààrẹ. Èyí ni Bísí Àkàndé bòde ṣe ẹ̀ ti wá rí pé kì í ṣe ìdánú ààrẹ náà ìbọ̀tà páwọn ṣe tọ́ páwọn fẹ́ di ààrẹ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé bàbá ṣe é látàrí pé kọ́ lè bá a sọ pé orúkọ wọn wà nù ìwé ààrẹ, ẹ yé ja nǹkan tẹ̀ ẹ̀ bá mọ̀ díẹ̀ ẹ má sọ. Òun lọ̀rọ̀ tí Bísí Àkàndé sọ. Àwọn làwọn ní kó bọ́ta kó wá ṣe é, ẹni bá tó ṣe òun náà là á gbé fún. Òun ló jẹ́ àgbé kínní ọ̀hún, ló jẹ́ àgbé lé Tinubu lọ́wọ́, torí wọ́n ní bọ́wọ́ ẹni ò bá tètè kú dà, ikú tó pa bàbá rẹ̀ kò jẹ́ lanu sọ̀rọ̀ pé òun fẹ́ béèrè ẹ̀. Iyún lọ̀rọ̀ tó ń lọ lórí bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe di ààrẹ tí à ń pè ní ọjọ́ tòní látẹnu Bísí Àkàndé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí tó wá dàbẹ̀ ni pé ń fi káàdì rẹ̀ ńlẹ̀ òun ní ti àfikún owó ìpè àti dátà, ìyẹn call and data subscription, tíjọba àpapọ̀ fi òǹtẹ̀ lù, tí àjọ NCC sì ṣètò àti gbé síta báyìí. Ìdá 50 tá a mọ̀ sí 50% òun ni wọ́n fi kún owó ìpè àti owó dátà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, bo gan la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Orílẹ̀‐èdè Nàìjíríà wá dàbí egbìnrìn ọ̀tẹ̀, bá a ṣe ń pàkan lòmíì ọ̀hún rúwé. A wà lórí pé àpò rẹsì ò tí ì lọlẹ̀, kàkà kó sọ̀ lára ìyá àjẹ́, gbogbo ọmọ inú ẹ̀ báyìí lè bóbìnrin. Kàkà kéwì àgbọn wọn wá dẹ̀ líle líle báyìí, kókókó báyìí ló ń le. À ń jẹ èkuru kó tán láwo, àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan wà tó tún wá ń gbọ̀nwọ́ ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ kàn máa ṣe ni ẹjẹ́ àwa máa dà yín láàmú. À ń sọ̀rọ̀ pé oúnjẹ ń wọ́n, à ń sọ̀rọ̀ pé epo ń wọ́n, à ń sọ̀rọ̀ báwọn èèyàn ṣe ń lọ láti ibìkan síbìkan. Gbogbo omi tá à ń gùn ní ₦50 tẹ́lẹ̀, ó gbéra, ó gbéra pa wọ 200 náírà, ẹ gbéra pa ó wọ àádọ́ ẹ̀ ₦500, 1,000. Ẹlòmíì tí ó bá lọ bí iṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, GoCom rẹ̀ bóyá kò ju ₦300 lọ, àmọ́ báyìí nísìnyí GoCom ẹlòmíì láti ilé ẹ̀ débi iṣẹ́ ó ná 2,000 plus, kò tí ì mówó oúnjẹ tí ó tiẹ̀ ń jẹ lọ́jọ́ òun bẹ̀. Èló gan tíṣà wọn wá ń gbà tó lóun ń jadìyẹ? Ẹ wá wò pé ìyún tá a dá ta tó wọ́n tí ìràn tán jẹ́ àtúbà wọn wá mì ká tún fi kún. Ẹ ti wá rí i pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò lè ṣaláì má ra káàdì, a lè ṣaláì má ṣe dátà, jẹ́ àgbè kò wọ́n báyìí. Ẹ wá mú ẹ tún wá ṣe ẹ wá wùwà ẹ wú débi tó yẹ kẹ́ ẹ wù ní, ẹ wá gbé pa ìdá 50 lọ́hùn, 50%. Wọ́n bá ti ẹ̀ ràn yín pé ẹ wò, ẹ nílò ẹ̀mí àwọn èèyàn, ẹ fẹ́ máa fẹ̀jẹ̀ àwọn èèyàn rúbọ. Ṣé gbogbo àwọn èyí tó ti lọ sí, ṣé kò tí ì tó tẹ̀yìn lọ́rùn ni? Kéèyàn tiẹ̀ jẹ́ blood test kínní gan, kó jẹ́ pé òǹgbẹ tó ń gbolúwẹ̀, òǹgbẹ ẹ̀jẹ̀, kò yẹ kó wá le tó èyí tó wà tá a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ wá dìde, tẹ́ ẹ ní ìdá 50 òun nìkan, nígbà tẹ́ ẹ mọ̀ pé kò sí bọ́ọ̀ bá gbé lọ ìdá 100 kò ní yín lára, àbí ẹni bá sì wúrú wà báwọn, wọ́n máa ń pè wọ́n ní ẹni tó ní ìmọ̀tara ẹni nìkan, ẹni àmọ̀rí ìbá kú. Ẹjẹ́ àdá àtàjọ pariwo ń gbọ́ ọba ẹ̀ pariwo ọ̀sẹ̀ kan, ó ní ẹnu gbogbo wọn ò dákẹ́, wọ́n sì máa bá gbà yìí lọ. Orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan ti má jẹ́ ní nǹkan ti yíwọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá gbé irú àwọn kìíní ìjáde ńgbà kan, tó bá ti wò lórí social media, tá a ti fi rẹ́rìn-ín, àwọn èèyàn ti fi ṣe cruise, wọ́n ti ṣe content, àti gbàgbé ẹ̀ síbẹ̀. Àmọ́ eléyìí tó wà ń ta, wọ́n jẹ́ lẹ́nu bí ìgbà tíyàn bá jẹ ṣẹran àjẹǹjẹ tán, à ń jẹ jẹ jẹ, ẹ̀ ti mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ ní wardrobe allowance, ẹ̀yin lẹ ní food allowance, Health insurance wà ń bẹ̀, salary yín gò yọ, ó wà ń bẹ̀ tí ò mìíràn ń bẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ́rù ìrìn àjò lọ òkè òkun, gbogbo ẹ̀ ti dúró sẹpẹ́, léyìí tó jẹ́ pé ẹ̀ tiẹ̀ ní mọ̀ lára bóyá ẹ̀ tiẹ̀ náwó kan àbẹ̀ ẹ̀ ná. Àwọn tó wá jẹ́ pé ní tere èjì tere tó wá ná, àwọn lẹ tó wá fẹ́ fún wo mọ́, kí ló dé? Tó bá tiẹ̀ ń pèèyàn ló ní fún ràdàràdà, òun tóun máa ń mú fún ẹ̀, ó máa ń pa á mọ́ ni. Ẹgbẹ́ NLC tiẹ̀ ti wá bòde báyìí, wọ́n ti tako àfikún ọ̀hún. Nigeria Labour Congress, àríṣẹ́ tẹ̀ ń ṣe, wọ́n ní kádó ẹ̀ bọ́mọ ẹni bá da ká wí, kì í ṣe ká fi ṣaya. Tẹ́ ẹ bá ṣe dáadáa, lẹ̀ ṣe dáadáa, bẹ́ẹ̀ sì ṣe dáadáa náà, á bọ́ tá a sọ pé ẹ̀ ṣe dáadáa ni. A mọ ìwà ìhà tẹ́ ẹ kọ sí ńgbà tẹ́ ẹ béèrè fún àfikún owó oṣù ńgbà wọn, a mọ gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe kótó ẹ̀ tó di pé wọ́n wá padà wá dúró lórí 70,000 ọ̀hún. Òun náà ti wá bòde báyìí, wọ́n ti ní ṣé ẹ rí àfikún tẹ́ ẹ sọ ọ̀hún, ẹ tú dànù, àlá tí ò lè ṣe rárá àti rárá ni. Tẹ́ ẹ bá sì wá kọ̀, tẹ́ ẹ ní dandan dandan àfi kẹ́ ẹ ṣe, wọ́n ní kò sí bọ́mọdé ṣe lè jí tó kò tó jí tètè dóko tó báyìí, iwájú báyìí ni kùkùté wà, iwájú ni ó máa bá kùkùté. Ẹ̀yin ẹ lọ, wọ́n ní kọ́kùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ìkànnà àwọn méjèèjì ní òlómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ṣé ẹ wá rí tẹ́ ẹ bá wá lè dúró lórí ìpinnu pé ìdá 50 ọ̀hún lẹ́ẹ̀fikún, gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, lọ́jọ́ 4 oṣù kejì tá a fẹ́ mú yìí, àfi kí ìwọ́de bẹ̀rẹ̀. Ìwọ tó o bá ti wá wà nínú abẹ́ àbúradà NLC, Nigeria Labour Congress, láti ọjọ́ 4 oṣù kejì, ẹ gbọ́dọ̀ ra káàdì débi tẹ́ẹ̀tì ẹ̀ lẹ́ẹ̀fẹ́ ṣe data. Ẹ lè bá a mọ̀, Ọlọ́run má jẹ́ arógun shut down lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó bá ẹ di pé àrà káàdì, àṣe data, ẹ dákun, ẹ má bínú, Ọlọ́run má jolúwẹ̀ wà ní emergency. Wọ́n ti mọ̀ pé àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé tó bá ẹ lè block yín mọ́ gẹ́gẹ́ bọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, kò síbi tẹ́ lọ àfi kẹ́ dance to their tune. Àsìkò tá a sì wà yìí, òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò láti ṣara wọn ní ọ̀kan ṣoṣo, òṣùṣù ọwọ̀, torí tá a bá láa ṣera wa lọ́kọ̀ọ́ tó jẹ́ pé èèyàn kan wà tó dàbí ẹ kí n ti pè tó dàbí adẹ́jà ọlọ́tẹ̀, àwọn agbẹ̀yìnbẹ́bọ jẹ́ ọba ìlèwà, kò sírú nǹkan kí nǹkan tí yóò bá lè máa rò kò lè dúró. Kọ́lọ́wọ́n ọba mi kókó wa yọ́nú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn alágbára tó ń fi ọwọ́ agbára ní ọmọ aláìlágbára lára lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́wọ́n ọba mi ṣe kí ni, kó bá wa dẹ́, kó bá wa dẹ́, torí nǹkan àmọ́ pààrọ̀ ìnira yìí pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bára rẹ̀ sì báyìí, ogun ni. Ẹ̀wà ò tiẹ̀ ṣe é la rí mọ́. Ẹ̀wà tó tiẹ̀ jẹ́ pé hospital gan-an wọ́n kọ́ fáwọn ọ̀rọ̀ specially, ẹ bá tiẹ̀ débẹ̀ gan, tó bá kọ ẹ̀wà, wọ́n máa gbọ́ dókítà ẹ yọ kúrò torí ẹ̀wà ò ṣe rọ́ọ̀lù báyìí. Ṣé ká wá sọ tepo àbí ká sọ tòróró? Àwọn nǹkan tó jẹ́ pé àwọn nǹkan tá à ń ṣe fúnra wa, ó wá di nǹkan tá a fi ń nira wa lára. Kọ́lọ́wọ́n ọba mi kókó wa yọ ń bẹ̀. Tọ́ èyí là máa fi ṣe ìlọ ní wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀ lórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ, ti àkókò ìtí sáà tá wà nínú rẹ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àmọ́ lóore o. Iléeṣẹ́ tó ṣagbátẹrù ètò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín náà, torí láìsẹ́yìn kò sáwà. Ó wù yín kẹ́ ẹ jẹ́ alágbàtà fún náà pa, bóyá làpẹ́ ẹ fẹ́ máa tà á ní abẹ́ tí ẹ fẹ́ rà sílé fún ìlera ara yín, ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +2347025313001, +2347025313001. Ọlọ́wọ́ bọ́tìnì, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tí darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ibo Mukail, wọ́n ní ìwà ọ̀dájú pọ̀ ní ìlú Nàìjíríà, àfikọ́ lọ́n gbà lọ́wọ́ àwọn amúnisìn ẹ̀dá. À ń tẹ̀lé yín, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀kú ètò mà, ẹ̀ ṣé gan, àmọ́ lóore. Ọdún Ayọ̀ ọmọ Adélérè ló ń dágbére lórí ètò báyìí pé tó bá tún fi di ní ọ̀la lágbára láòrà bí àfẹ́rẹ́ pàdé o. Ire lójú owó rí o, ire lójú ẹ̀mí àti ẹ̀yin yóò máa rí. Ó dìgbà kan náà.